Àjọ NEMA ṣe ìkìlọ̀ fún ìpínlẹ̀ 14 àti agbègbè 31. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè Nàìjíríà NEMA ní ó ṣeéṣe kí àwọn ìpínlẹ̀ 14 àti agbègbè 31 rí òjò àrọ̀rọ̀dá láti ọjọ́ 4 sí ọjọ́ 8 oṣù keje. Èyí ló jáde nínú àtẹ̀jáde kan tí Ibrahim Farinloye, ọ̀gá àgbà fún NEMA ní ìpínlẹ̀ Èkó buwọ́lù fún àwọn akọ̀ròyìn. Farinloye rọ àwọn ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti dènà ìjàm̀bá ńlá tó lè mú ẹ̀mí àti dúkìá lọ. Ó dárúkọ ìpínlẹ̀ àti àwọn agbègbè náà: Plateau, Kano, Sokoto, Delta. Àwọn ìpínlẹ̀ yòókù ní Kaduna, Akwa Ibom, Yola, Katsina. Bákan náà ló dárúkọ ìpínlẹ̀ Kebbi, Borno, Kwara, Niger àti Kontagora. Farinloye wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ka ìjọba àpapọ̀ tó ń ṣe ìwádìí lórí omíyalé fún bí wọ́n ṣe gbé ìròyìn náà jáde. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.